Ẹni bá fojú dọ̀ ẹni bá fojú dọ̀ ìṣà. Ọba ni mo wà mo wí o. Ọba ni mo wà. Mi ò yájú sọ́ba, mi ò jìnnà sọ́ba. Sọ́ba ni mo wà mo wí o. Ẹni bá fojú dọ̀ ẹni bá fojú dọ̀. Ó ní kíní, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọn kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọn kéré sí nọ́mbà wa. Bàbá wa sọ́gbà, bàbá fún wa lọ́mọ rere, sọ́ba fún wa lọ́mọ rere, fún wa lọ́wọ́, àmì ìfẹ́ o. Bàbá wa sọ́gbà, bàbá fún wa lọ́mọ rere, sọ́ba fún wa lọ́mọ rere, fún wa lọ́wọ́, àmì ìfẹ́ o. Bàbá òwe, ọmọ olúwa, àwọn ọmọ rẹ̀ kékeré o, táwa ló kò wá. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyẹn kéré, àní ẹni máa fojú dọ̀ àwọn ọmọ.
Let's put hands together for ourselves, ladies and gentlemen. On that note, I'd like us to formally and officially welcome our Baba Kábíyèsí himself, Ọba Baba wa. Everybody, let's go. When I say Kábíyèsí, gbogbo wa, we take a bow. If you like, I think it's important to rise and greet him properly. I know you have done so, but let's do it.
Ẹni kí ló need? Mo ní àkábíyèsí kò sí, mi ò ní mọ́tò. Ẹni ẹ́ ẹ dẹ̀ fún mi ní kọ́kọ́rọ́ BMW white. Sá ṣé ìran yẹn lè di reality sá? Kábíyèsí, if you don't say anything, I will just like, ah, my life needs help. Ẹni ọmọ mi gbà á. BMW ni white. Plate number kò tí ì ní plate number. No, rárá, wọ́n ti yọ wọ́n fi sínú Range Rover black. Ladies and gentlemen, we are going to have a lot of fun tonight. There are some names that they are going to send to me. I've seen some of royal, royal, royal fathers here, and I'm going to do due diligence to that. Oh, thank you so much. Before I run through these names right about now, a lot of dignitaries, everyone that come here, everyone is special, everyone is high before. Mo ríran sí gẹ̀ yẹn, òun ló ó rí rùmùrùmù báyìí. Something fair. Òun ló wà. You know, there was a first row, ó jorí ayé jogo àṣàsọ̀rọ̀, then the third line by the ọwọ́ báyìí Morisa. Ọmọ yẹn ní ògo lára púpọ̀ jù. Ògo wà lára ẹ̀ gan. I saw clean glory. Even if she doesn't win this competition, she has won somewhere. Kábíyèsí say, this boy, Kábíyèsí, it is where we work that we shop. That's why they call it workshop. I see one of my mommies here, Princess Omota, the wonderful mama. I prayed for her. Badoa. I want to call one very young guy to come entertain you. Brilliant chap. Ah, Satata. Ó yẹ kí n pè wọ́n wá, but mo rí ìran ráńpẹ́ kan. Ṣá. And this vision, for security reasons, I would not say it while standing. It's an insult. Gosh, ah, ẹ̀mí dẹ̀ pọ̀. Kí ló dé? Ẹ̀mí gbé mi ní àṣálẹ́, mi ò dẹ̀ mọ̀ nǹkan kan, kábíyèsí Ọlọ́run. Ah, kábíyèsí sir. Mo rí ìran sir, but I can't see the vision standing. God, thank you, Lord. Ah, ah, mo rí arákùnrin kan nínú ìran ráńpẹ́ yìí, ọba ni. Aha, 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 Dax, aha. Wọ́n ń gbé ní ọ̀nà Ifẹ̀, Ifẹ̀ precisely. Ẹ o. Ah, thank you, Father. Thank you.
Mo gbọ́ kankan nínú ìran yẹn, sir. Kábíyèsí, may your days be long. Ah, mo rí àwọn nǹkan. You see, you've not even started, but can you do something? Ẹ mọ̀, ọdún tó fẹ́ parí, sir. Can you sow a seed? Mi ò mọ̀. Oh. Kábíyèsí.
I'm the one left, sir. So if I don't behave myself, they will behave for my behalf. Kábíyèsí, I've gone to do an event like this. That's why I'm careful with people. I didn't know it was a military event. I just saw one man, I was picking on him. "Ah, sir, why are you like this? Look at you. Look at your beard." The man was just laughing. Say, "Look at you. You even have a big stomach." He was just laughing. He looked at me and said, "Ah, oh, you are really, really funny." I didn't know that it was even Oga Colonel, he had boys. I said, "Thank you so much. My name is Woli Arole." I just stepped out. I just saw some guys in military attire. They just called me. They say, "You are the comedian inside the hall. We are the comedian outside the hall." So that means that, please, this is just a job, a profession. I don't know who you are here. I kneel down. Because Kábíyèsí, if you are telling me, crack this joke, talk about this. Kábíyèsí, I know you. You are not human. You are a God. Me, I'm not even human. I'm an organism. That means the lady, the wonderful Abiola, I didn't know. I had to go and beg her back. She's a military. Not just a military. Imagine they arrest me in America, not here. So, military, I fear people. Let me tell you something. I don't joke with the military. Few respect to police, not much. But when it comes to soldier, I respect them, I respect their family members. So I'm very, very, I'm just a young guy trying to, you know, to try to make money and make some things out of living. I went to university. Whether I graduated or I finished is my concern. I'm just here to do a bit of hustling. Ladies and gentlemen, tonight I'm seeing my friend, my brother Idris. How are you? I prayed for you. Proud of what you're doing. Is well. Not yet, please, madam. Don't put me into. I know you have security duties. Help me. Right about now, I want to invite upstage and please, to the microphone, permit me, ladies and gentlemen, this iconic figure I'm about to invite here is not just an iconic figure, but a father to so many. His humility is second to none. Super dynamic, so graced, not just a king, but a father. And that resonates beyond Nigeria and beyond Africa. He saw me one day, took me, I cannot say things he has done for me, and not just for me, to a lot of people. He's going to address us now, but before that time, let me take a selfie. You know, because I'm the only one that have a singular. Kábíyèsí, the last time I took picture with you, please, sir, I snapped. It was not nine that I snapped. When I checked it, it was only me I saw. You were not there. So, Kábíyèsí, I beg you, the one I will snap today, show yourself in the camera. I beg you. The power is too much. I snap three people, only two show. Ojaja. They don't know. I'm the only one that knows this picture. But I'm snapping it. I'm putting it on Facebook, putting it on Instagram. All of you watch it. Three people are snapping. With, sorry, Oga, small, small. So, Kábíyèsí, where are you? Kábíyèsí, make sure you show. Because somebody does not know when iPhone will now turn to Nokia. Oh. Kábíyèsí, smile. Kábíyèsí, smile. Smile, smile. Ah, we shall smile. Oh. I said it. I said it. Ẹ̀yẹ́ wá wo nǹkan.
Ọba kí o, ẹ dìde o. Ẹ pẹ́ káríà. Ẹnjìníà! Irú ẹnjìníà wo torí Ọlọ́run? Okay, for now. All right, the oríkì Ọọ̀ni.
We'd like to invite that person who is bold, confident, and well positioned to do the oríkì Ọọ̀ni. Where are you? Where is the person? Ó ti wà ńbẹ̀. Bọ́ síta kó wá kí bàbá fún wa. Kí ni orúkọ tí wọ́n jẹ́ ẹ̀ náà? Ọláwálé Ọláolúwa, the Ìjálá Ọọ̀ni Àdàbọ̀ ẹ̀. Let's put hands together for Ọláwálé Ọláolúwa. Ó yá, I give you 30 hours. Ó yẹ kí nǹkan tí ń sọ ti yé ẹ o.
Ọba tó tó bí àárọ̀, ọba rẹ̀ bí ó sùn. Kábíyèsí o, kábíyèsí ẹni ìtàn. Lóko lóko là á pọ̀ baládé, mo ní lóko lóko là á kọ níjòyè lé tiwọn. Kábíyèsí o, àbúrò ọmọ yẹn, ọmọ kíyèsí ìjànà o, ọmọ bíi ọlọ́lá tí ń wá kábíyèsí ọba tó tó bí àárọ̀ ọba rẹ̀ bí ó sùn. Kẹlẹ́ o, bàbá Túndé o, Àkàndé o, ọmọ Ògúnwùsì, Adéyẹyè o, àbúntẹrù ọmọ Ifẹ̀, àbú ọmọ olódò kan òtéréré, ọmọ olódò kan ọ̀tàrà, ọmọ odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́, mo lọ́dẹ ìkùlé ọ̀sìnlẹ̀ ló dàbàtà, ó dé ìkùlé Adéláwẹ̀ lódòkun sóní pẹ́lẹ́ ojú ògbọ́dọ̀ pọ́n mi ìrabàjò gbọ́dọ̀ bu wẹ̀sẹ̀, ògèdè onísọ̀bọ̀ ọ̀rá mi ó pọn mi ó gbè náà gbẹ. Kábíyèsí o, Ọ̀jájá fi jẹ́ ọ̀tẹ̀ jálẹ̀ o. Ọba tó tó bí aró, ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba lẹ́yìn Olódùmarè ọba ni àtọ́ba tẹ́lẹ̀ kó tó dọba. Kábíyèsí o, bàbá mi, bàbá mi, kábíyèsí Adéyẹyè, Babátúndé Àkàndé o, Ògúnwùsì, bàbá mi ẹni ìtàn. Ọmọdé tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́, mo lọ́dẹ ìkùlé ọ̀sìnlẹ̀ ó dàbàtà, mo lọ́dẹ ìkùlé Adéláwẹ̀ lọ́bàdòkun, àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, àlè bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ǹdáyé, kò sẹ́ni tó lè dọ̀bálẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ẹlẹ́mbẹ̀bẹ̀. Mo kí wọ́n nífẹ̀ẹ́ mo jà ó mo jẹ sẹ́ríkì bàbá bá mo jà gbàgbọ́ oyè bẹ mẹ́fẹ̀ẹ̀fà ẹ̀yin lẹ́nu òkun, ọmọ nílùú kan bàmbá tìrìbá, ọmọ nílùú kan bàmbá tìrìbà, ọmọ ìlú kan ìlú kan, eléyìí náà bá wẹ́kùn kan lé bàbá tó bí yín lọ́mọ lágẹ́dẹ́gbẹ́ etí ẹ̀rín ṣèbí iná ti sọ fún rẹ̀ lé bàbá yín. Kábíyèsí o, kẹ́ ẹ pẹ́ láyé, ọmọ kíyèsí ìjànà, ọmọ kíyèsí o, ọmọ kíyèsí o, èsì rogunjó, kábíyèsí o, kí n tó lọ lónìí o, Mọ́remí Àjàsorò, ọlọ́wọ́ Àrẹ̀mọ, abọ̀jẹ̀pọ̀pọ̀, obìnrin wà, obìnrin wò ó, obìnrin wà wà wò wò tó dákò tí ìgbà ọkùnrin ò lè ro, níbi tí ìgbà ọkùnrin ti ń tọ̀ sí ṣòkòtò. Màmá mi o, mo ní ẹ bá ń pè é, mo rí wọn màmá mi, Olúfúnṣọ́, aya Amósùn o, Mọ́remí Yorùbá pátápátá porogodo, màmá mi o, Olúfúnṣọ́, Mọ́remí Àjàsorò ilẹ̀ Yorùbá pátápátá porogodo, aya Amósùn o, mo kí yín o, màmá mi àtàtà, Olúfúnṣọ́ o, wà pẹ́ láyé, ọmọ wọn lọ́sọ̀gbọ̀ òròkì, òròkì ọ̀sálà, àwọn tatọ́jà òlú Òṣogbo, ẹ̀yin ọmọ màmá mi, omiri dásí, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, olóyè ọ̀hayùn, mọ̀mọ́ dáadáa, aya Amósùn o, aya Amósùn o. Mo ní wọ́n sì máa kí yín dáadáa, mọ̀mọ́ dáadáa ni, mọ̀mọ́ olóríire, mọ̀mọ́ dáadáa, pẹ̀lẹ́ ń bẹ̀rù gbogbo Mọ́remí Àjàsorò Yorùbá land pátápátá. Mọ́remí from the source, our own Mọ́remí Àjàsorò, akíkanjú gbọ̀n lójú ogun, mọ́mọ́ mi o, Mọ́remí Àjàsorò rèé o, Ìrèmògún, ará alágbẹ̀dẹ, ọmọ awúkọ́gbìnrin bí erin tó fi mú lọ́nà tirẹ̀. Mo kí yín lónìí o, èsì rogunjó, kábíyèsí ọba láyé, kábíyèsí ọba Ẹnìtàn Adéyẹyè, kábíyèsí o, mo kí yín o, èmi Ọláwálé ọmọ ńlá Olúwa, Ajígbóló Jésù rèé o, ìjálá gbogbo Mọ́remí di musical. Eléyìí kékeré ni o. I'm using this opportunity to introduce to you the Mọ́remí Àjàsorò, the musical drama. On the 24th ló máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Tuesday o. Don't miss it pátápátá porogodo. Mo máa wà ńbẹ̀ àtàwọn ọ̀gbà òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ máa wà ńbẹ̀ ni.
Èmi Àjàsọ̀rọ̀ ooo, èrò káre Ilé-Ifẹ̀, èrò káre Ilé-Ifẹ̀, èyí Ilé Ifẹ̀ òye, èrò káre Ilé-Ifẹ̀. Kábíyèsí o, mo kí gbogbo wa pátápátá porogodo.
Let's put hands together for Olawale Olaoluwa. Thank you, Olawale. Okay, without much ado, let's move on to Ife anthem. And to do this, we have a very, very, you know, traditional group, very competent group. They've been here this evening performing so many items and doing those items courageously in very deeply culturally rooted, you know, creative manner. So, ladies and gentlemen, let's bring on stage the, kí ni mo pè wọ́n mà? Team Definition. Team Definition. Let's have you. As you do the Ife. Let's keep clapping for these people. It's not easy. Anthem tó fẹ́ ṣe, Ife anthem ni. It's not just any anthem. I know they will do it well. Who needs my microphone? Do you need my microphone? You don't need it. Go ahead.
Ilé Ifẹ̀ ní orírun ayé. May we all rise for the Ife anthem, please? May we all rise while we take the Ife anthem.
Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí. Olúwa kó máa ràn wá ṣe. Ifẹ̀ òye,
Distinguished ladies and gentlemen, tonight, as I crave our indulgence to please be on a standing ovation as I welcome to the microphone a father, The one that sits on a lot and a lot and a lot of royalty. Jam my hands together for the Arole of Yoruba land. The one and only father figure, the Ooni Adeyeye Enitan Ogunwusi Ojaja the Second, our Imperial Royal Majesty. Please, please, can everybody say Kábíyèsí o?
Ẹ ṣé. Ẹ jókòó, ẹ jókòó. Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀. Láti má gbà wá ní àkókò, mo kí ìyá wa, ìyá tó jẹ́ pé wọ́n ṣe ń dàgbà sí i ni wọ́n tún dàbí ọ̀dọ́ sí i. Ìyá wa Chief Mrs. Olúfúnṣọ́ Amósùn, màmá tó jẹ́ pé tá a bá pè wọ́n ní àárọ̀, wọ́n dá wa lóhùn. Tá a bá pè wọ́n ní ọ̀sán, wọ́n dá wa lóhùn. Tá a bá pè wọ́n ní alẹ́, wọ́n dá wa lóhùn. Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún wọn. Gbogbo nǹkan ni Ọlọ́run fi kẹ́ wọn. Ṣé kò sí báyìí? A ní kẹ́ bá mi pàtẹ́wọ́ dáadáa fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa náà. Ah ah. Lórúkọ gbogbo orí adé tó wà ní ibí, a tún ní pé ká dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin la máa máa rí o, àwa lè máa máa bá. Ẹ kú àdúrótì lọ́tùn-ún lósì ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀. Àwọn ni màmá Mọ́remí gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè pátápátá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ní ọdún tó lọ, Ògùn láti ṣe, wọ́n gbé odidi ọkọ̀ fún wa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ká gbé fún ẹni tó já ewé olúborí. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká máa rí yín bá o. Àrà tẹ́ tún fẹ́ dá lọ́dún yìí náà, gbogbo ìgbà Ọlọ́run á máa fún yín ṣe, ẹ ó máa rí àrà yẹn dá. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Mo kí gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ náà. Mo kí Erelú Dòsùnmú, màmá dáadáa làwọn náà. Màmá tó jẹ́ pé nínú ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ ọba, ẹ̀jẹ̀ àpọ́nlé ní tó ń pè ní ìdílé orí adé ó wà nínú wọn. Gbogbo ìgbà làwọn náà máa ń dúró tì wá. Ẹ bá.